Ṣúkúrátù lórúkọ tèmi jẹ́, Tìjání lórúkọ bàbá mi, àwa lọmọ atẹ́rẹ́ kọrí, ọmọ ìyàwó àwọn ká. Bájá ó fọrùn ajá gbó o, bágbó ó fọrùn àgbà kan gbọ̀ngbọ̀n, bọ́mọ ó fọrùn ibè bàbá ní mú bọnu. Ìbà bàbá, ìbà màmá, ìbà Ọlọ́run ọba ṣẹ̀dá pátápátá parí ọlá. Ọlọ́run ò porogodo, akọ̀mátìkà lẹ́yìn, ajáde má tán nílé, arájò má kù síbì kankan, ó gbénú wúndíá sọlá, ó gbénú ọmọ ènìyàn fọhùn. Ọlọ́run gangan la tóbi má ṣe bá wí, ó kéré títí ó gbanú aboyún, bẹ́ẹ̀ ló tóbi kẹ̀kẹ́ tí ò lákọ̀wé. Òun lọ́lọ́run Kírísítẹ̀, òun lọ́lọ́run Mùsùlùmí, ó náà sì tún lọ́lọ́run àbáláyé. Dìdìrìn ní gbogbo ẹni tí bá jà fún ẹ̀sìn. Tọ́ ó ta lẹ́nu ó kù níkùn ààyè ni ò sí mọ́. Ṣúkúrátù lórúkọ tèmi jẹ́, Tìjání lórúkọ bàbá mi, àwa lọmọ atẹ́rẹ́ kọrí, ọmọ ìyàwó àwọn ká, ọmọ èjì.
Ẹ jọ̀ọ́, ẹ fọ́mọ ẹ látẹ́wọ́.
Ọmọ ìsí ìṣẹ́bọ kódò máa gbé, ọmọ ìkórè ìṣẹ́bọ kódò máa gbé, àti sí àti kó.
Àmọ́ sunkún, má sunkún. Bóyá gba máìkì kan sáà.
Ẹ jẹ́ fọ́mọ ẹ látẹ́wọ́.
Gba máìkì, gba máìkì, gba máìkì.
Ẹ bá fún látẹ́wọ́.
Gba máìkì.
Onídùúdẹ̀dù aláwọ̀ kò tún àwọn fẹ́ ṣe, ọmọ atẹ́ni wíjọ́ wẹ́wẹ̀wẹ́ kó máa gbọ́dọ̀ lọ, àtún arúgbó ṣe lóge. Ẹni tẹ̀lé mi dé sàwọn àwọn gàba fún ṣùkúṣùkú ẹja jẹ, ẹni ò tẹ̀lé mi dé sàwọn máa fọ gbogbo ẹja gún lẹ́nu. Ìpàdé wa di lóòjọ́.
Please subscribe.